Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share.
Kí Ọlọ́run ọba tó jẹ́ pé tí gbogbo nǹkan bá darúgbó, òun kìí gbó. Èdè tí Yorùbá máa fi kí lánàá, wọ́n ní arúgbó adàgbà má tẹ̀pá, arúgbó ọjọ́, gbogbo orúkọ tá bá pè é, ó ju orúkọ òun lọ. Gbogbo tẹ bá wulẹ̀ kẹfẹ́ fi ròyìn Ọlọ́run ní kò tó làjì bọ́lọ̀ ṣe tóbi tó. Ọba tó tóbi tí ò lẹ́gbẹ́.
يا غالب الخلق.
Ọba tó jẹ́ pé nínú gbogbo títóbi, òun ló wà wájú.
يا غالب الخلق.
Bàbá rẹ̀ ní tó gba yẹn rá bàbà fún, tọ́lọ́run bá yẹ ọwọ́ kù lára ẹ̀, ayé ò ní rí mọ́.
يا غالب الخلق.
Tọ́ba nílé kan tóbi, ìjọ tọ́lọ́run bá kù lára ẹ̀, yóò rí ilé tó tóbi ju tòun náà lọ.
يا رحمن قاطبة.
Gbogbo nǹkan ló lè tóbi, ṣùgbọ́n lára Ọlọ́run ni.
يا من يرى ما غفا، يا عالم الجمل.
Gbogbo nǹkan lẹ́lẹ̀ fi wé kan, ẹ má fi kíní kan wọ́lọ̀.
يا من يرى ما غفا، يا عالم الجمل.
Ó ṣeé ṣe kọ́ ọpọ́n nǹkan lé, ṣùgbọ́n má jẹ́ kákan lè rí ojú tọ́lọ́run lọ. Gbogbo tó bá tóbi pátá, Ọlọ́run fẹ́ jẹ́ kó tóbi lára tí tóbi tóun nínú. Gbogbo ẹni tẹ́ bá rí tó tóbi lánàá tí ò tóbi mọ́, níjọ́ tó ti gbéraga kọjá àyè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi.
إني وصدتك بالنجوى التي كتبت.
Alẹ́ nìkan tóbi ju gbogbo kan lọ, Ọlọ́run ní jẹ́.
على الرجاء الذي قد شيب بالوجل.
Kìí ṣe pọ́lọ́run tóbi níwọ̀nba, ó tóbi látóbi jù ní.
إن كنت من قال.
Tó bá bẹ èèyàn ní nǹkan tí ò bá fún ọ, Ọlọ́run ò lọ́wọ́ sí i.
إن كنت من قال.
Ọlọ́run ni ò tí fẹ́ fún ọ, tó bá fẹ́ fún ọ, ó lè sún lé kẹ́ni wọ́n mọ̀mọ́ pé ó fúnra rẹ̀.
ادعوا أستجب لكم.
Ọlọ́run tó tóbi ni.
مريم بينك ذا النجوى وذا الزلل.
Ọba tó tóbi ta wá ń kí, tó bá mọ̀ kó tóbi lọ́dọ̀ tiẹ̀ náà, dìde lórí ẹsẹ̀ rẹ̀ kó pariwo Allahu Akbar.
أصلي له الأعلى.
Ó pẹ̀yọ̀ kan.
وارفع سواه إلى على مقالات من أقليت بزولي.
Ẹjá jókòó fọ́nà. Ànábì wa Muhammadu.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá ṣàlékún kí Ànábì.
صلى الله عليه وسلم.
Láì ní gba àsìkò. Bàbá wa mísánà ní ìyà yìí, Ọlọ́run dákun, wọ́n sọ pé òun ò ṣe máa wò.
آمين.
Wọ́n jẹ́ kọ́rọ̀ yóò dàrú.
آمين.
Wọ́n jẹ́ ká sì rí iye kó tú.
آمين.
Bàbá wa chairman, ọlọ́mọ fara ni wọ́n.
آمين.
Ajé Saidira, bàbá mi àgbà tí wọ́n jẹ́ ti tèmi tí a jọ pàdé lọ́sọ̀ọ̀sà. Bàbá wa Alhaji Lukman Ọlọ́pọ̀, ọlọ́mọ jẹ́ kẹ́ ṣámáyé lára. Ọlá karama nàbà Muhammad. Ẹ ti wà lẹ́nu system NASFAT yóò ti pẹ́. NASFAT sì jèrè yín. Ọlọ́run jẹ́ kẹ́ iná jèrè gbogbo tẹ́ bá ní.
آمين.
Wọ́n wá kí bàbá wa ọba.
إن الملوك.
Bàbá mi Alhaji àgbà, Kábíyèsí Munirudeen Ọlánìpẹ̀kun Adépọ̀sí, ẹ pariwo kábíyèsí lẹ́ẹ̀kan náà.
آمين.
Ipò tọ́lọ́run fi yí sí ni Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ní iyyakum wa sultanakum li'annahum dhillullahi ala al-ard. Ó ní dọwọ́ yín àwọn ọba tọ́lọ́run bá yàn fún yín o, nítorí pé àwọn tẹ́ ẹ bá rí tọ́ bá di ọba láyé, òjìji Ọlọ́run ni wọ́n lórí ilẹ̀. Níjọ́ tí wọ́n tó fẹ́ jọba, wọ́n dùn ní Ọlọ́run sọ pé àwọn ló tọ́ sí ni. Ọba tó wá jẹ́ kó rí yín tọ́ sí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ yẹ̀ ní sáà láéláé.
آمين.
Ọlọ́run ò ní gbé yín ṣubú lórí ọlá.
آمين.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ jábọ́ lórí ọlá.
آمين.
Ẹni bá gbóòórùn ọlá rí yóò mọ̀ pé ipò ọba kì í ṣe ipò kékeré. Ọlọ́run ò ní yẹpẹrẹ yín láéláé.
آمين.
Ọlọ́run ò ní dà yín láàmú.
آمين.
Àlùbáríkà bíbí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ìyá mi tó yẹ kí n kí, ẹ dárúkọ wọn fún mi lẹ́ẹ̀kan náà. Gbogbo àwọn ìyá tó yẹ kí n kí.
Alájà wa àgbà Mami Olúkọ̀yà, alájà wa ìyá wa àgbà Òkús, ọlọ́mọdé mọ̀nira.
Àmín.
Alhaja wa Muhammadu Rabiu, alájà wa Mu'inatu Abímbọ́lá àti ìyá wa Kàní, alájà Olúwa Kẹ́mi àti gbogbo ẹ̀yin màmí níkàlẹ̀, Ọlọ́run ní jẹ́ kẹ́ pòfo ọmọ.
Àmín.
Ẹ ṣàmì fún wọn dáadáa.
Àmín.
Alájà wa Alhaji wa Mikael Muhammadu Rabiu, wọ́n ní bàbá ń bẹ kalẹ̀, Ọlọ́run má jẹ́ pasán o.
Àmín.
Ọlọ́run má jẹ́ mọ̀nira.
Àmín.
Alájà wa Alhaji wa Obi Sanni, Vice Chairman Elders Council fún gbogbo Ogun State, gbogbo Ogun Zone 2, Ọlọ́run má jẹ́ pasán bá mi.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká ṣe yóò tú láíláí.
Àmín.
Gbogbo àwọn yóò tún náà dà, gbogbo àwọn tó wà ń kára ìdá, ẹ pé ogun wọlé, ẹ̀wọ̀n ẹ̀yìn lẹ́ pè wá, kò yẹ kó jẹ́ pẹ́ta lẹ́tọ̀ dúró sí. Gbogbo àwọn ìyá tó jẹ́ pé àwọn ni wọ́n bí wa gan-an farabalẹ̀ yìí. Gbogbo yúùtù ẹ wọlé. Àì gbogbo àwọn yúùtù eré kan àwọn tó wà ń kára wọn. Al-Qur'ani sọ fún wa pé A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Al-Qur'ani ní
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Àwọn yúùtù ní empowerment of kíni? Empowerment of the youth, àbí? Ẹ̀ mọ́ lórí empowering Muslim youth to be the inspired ambassador of Islam, àbí? Empower Muslim youth to lead and to be an ambassador, to inspire and to be an ambassador of Islam. Aya Kùránì, ẹ jókòó. Al-Kùránì ní walitakun
منكم يدعون إلى الخير ولتكن منكم أمة
tó múlẹ̀ kan sí.
ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون.
Al-Kùránì ní tẹ́ bèrè yìí.
ولتكن منكم أمة.
Ẹ bá fẹ́ di ambassador Islam lọ́la, tẹ́ ẹ fẹ́ máa lead, tẹ́ ẹ fẹ́ jẹ́ ẹni tó máa inspire, tí àwọn èèyàn ó máa fọlá àti yín tọrọ nínú ẹ̀sìn, tí wọ́n máa fi ti yín náà máa wọnú ẹ̀sìn, tí ò ní jẹ́ ti ẹ̀sìn alákatakítí. Torí nísìn, àfi bí ẹni pé Islam fẹ́ pín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ lórí ayélujára. Wọ́n mọ̀ tú Kùránì, ẹni tó wà nínú ẹ̀sìn Islam gan ayé rẹ̀ tó máa já. Nígbàtà ẹ Báyọ̀ ní mọ́ṣáláṣí tẹni kó tẹ́kù àláì, ṣé kó tó gbàgbé sọ fún ni? Èèyàn ti wọ mọ́ṣáláṣí, ó ti kírun, kí tó bá túkù lẹ́tùn ṣàlàyé fún. Tàbá wá fẹ́ tú àyà Kùránì, ẹ mọ̀ tú àyà Kùránì pé ẹ àwọn kan ẹlẹ́bọ, àwọn kan oníkìní kan, Ọlọ́run ti mọ̀ tẹ́lẹ̀. Kí tí ó fi mú Ọlọ́run má jẹ́ kí wọ́n parun láti jọ kò lè parun. Ọ̀rọ̀ tiẹ̀ eléyìí tí wọ́n bá lè tì sínú Islam pẹ̀lú ọ̀rọ̀ gidi àti ìwà, òun ló fi fà á wọlé. Ìwà ẹni tó bá fẹ́ jẹ́ a good example of Islam, ambassador of Islam, ẹni tó fẹ́ wà inspired lórí ọ̀rọ̀ Islam, Al-Qur'ani wà ní tẹ̀kọ́ mi ń kọ́.
أمة يدعون إلى الخير.
Wọ́n ní Al-Qur'ani ní ẹ gbọ́dọ̀ jẹ́ àwọn ìjọ kan, ẹ gbọ́dọ̀ wà nínú àwọn ìjọ kan wọ́n ní
يدعون إلى الخير.
tí ẹ máa pe àwọn èèyàn. Ẹ̀hẹ́n.
إلى الخير.
Al-Qur'ani sọ́jú.
ويأمرون بالمعروف.
Ní ẹni tó bá fẹ́ jẹ́ ọ̀dọ́ gidi tí ó lo àgbà rẹ̀ lọ́jọ́ alẹ́ dáadáa, táyọ̀ mọ̀ kí pé ẹ kú wájú, táwọn tó ń bọ̀ lẹ́yìn ó mọ̀ sọ pé ẹ kú dáadáa. Àkọ́kọ́ ni pé àwọn náà ó jẹ́ ìjọ kan. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ dira yín lóṣùṣù ọ̀wọ̀, nítorí wípé unity we stand. Tá a bá ti kọ́kọ́ ní unity lákọ̀ọ́kọ́, ẹ̀sìn Islam ó kọ́kọ́ mọ̀ dúró déédéé ná. Gẹ́gẹ́ bí ẹ̀yin NASFAT ti ṣe ní unity ní káàkiri níbi tí NASFAT bá wà. Bí n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe l'Amẹ́ríkà. Bá a ti ń ṣe lọ́wọ́ yìí náà ni wọ́n máa ṣe ní London, bẹ́ẹ̀ náà ṣe ní Manchester, bẹ́ẹ̀ náà ṣe ní Amsterdam. Nítorí pé déédéé nǹkan kan náà lẹ́gbẹ́ kalẹ̀, ìṣesí kan náà lẹ́jọ́ ń ṣe, aṣọ kan náà lẹ́jọ́ ń wọ̀. Déédéé bí àsìkò tá ń bẹ̀rẹ̀ náà ni wọ́n ń bẹ̀rẹ̀, àsìkò tó máa parí náà ni wọ́n parí. Nínú àwọn tó jẹ́ kí Islam ó ní value, tó jẹ́ kó ní future gidi, nínú ẹ̀ náà ni NASFAT wà, torí wọ́n wà time conscious. Wọ́n lásìkò tá bẹ̀rẹ̀, wọ́n lásìkò tá gbọ́dọ̀ parí. Àwọn tí wọ́n fi ṣe olórí, wọ́n gbà fún wọn. Àsìkò tí yín tẹ́yìn náà wá wà ní youth yìí, báwo lẹ ṣe fẹ́ lò dáadáa? Wal takum minkum
أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف.
Yad'una ila al-khairi, ẹ máa tọrọ, ẹ máa ṣàdúà, ẹ dẹ̀ tún máa pè àwọn èèyàn kúrò níbi ànù. Báwo lẹ ṣe fẹ́ pè yàn kúrò nù ànù? Ìwọ tó bá jọ́kùnrin tó fẹ́ pè yàn kúrò níbi ànù, o fẹ́ sọ pé kéèyàn má ṣe ṣìnà mọ́, má jẹ́ pé báwo náà ní klọ́ọ̀bù.
يدعون إلى الخير.
Mo wá ní mi èkì lọ, ṣùgbọ́n torí ọjọ́ bẹ́ẹ̀ dèmi tó jẹ́ mo wá ní kí lọ dúnra mi nú ibi ní ìwà tó lè fi dúnra ẹ nínú ìtìrì wà. Torí ìtàn pè ní Islam, ẹ̀sìn yẹn, àwọn èèyàn tọ́ bọ̀ gan. Ẹ má tọ́ bọ̀ personality oní personality kán má bàa rí tẹ̀yìn náà fi. Ẹ̀yin tẹ́ fẹ́ dúró fún Islam, tẹ́ fẹ́ máa ṣaṣojú Islam káàkiri àgbáláyé, tẹ́ ẹ̀ fẹ́ lead, ẹni tó bá fẹ́ lead, àkọ́kọ́ awwaluha at-taqwa. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ ní ìpayà Ọlọ́run lórí gbogbo nǹkan. At-taqwa fi kulli shay'in. Báwo lẹ ṣe fẹ́ ní taqwa? Báwo lẹ ṣe fẹ́ páyà Ọlọ́run lórí gbogbo nǹkan? Àkọ́kọ́ ni pé ẹni tó fẹ́ ní ìpayà Ọlọ́run yóò kọ́kọ́ páyà èèyàn láwọn area kan. Irú ìpayà èèyàn wo? Ọmọ tó fẹ́, ọmọ tí ò fẹ́. Wàá mọ àgbàlagbà, wàá mọ ẹ̀gbọ́n rẹ lẹ́gbọ̀n. Má torí pọ́lọ̀ ń kẹ́ ọ lélẹ̀ kó wàá máa ga pásáwọn èèyàn, ó lè padà torí ẹ̀ ṣubú. Má torí pọ́lọ̀ ń kẹ́ ọkọ wá rí àwọn tó ti bí ọ fí, kó wá ní ká máa sáré tẹ̀lé ọ, tàbí kó mọ rẹ́ni tó bí ọ ní káàdì pé alájà ìjọ má bínú, mo bí sí ni, ẹ sáré bá mi ra káàdì wá. Torí pé wọ́n gbé ọ sípò ńlá kan, tó ọba ṣubú lé ní ó lè dọ̀la kó sùn.
يدعون إلى الخير.
Yad'una ila al-khayri wa yanha.
ويأمرون بالمعروف.
Ẹni tó fẹ́ dúró fún Islam lọ́la tó máa lead, wà sí kí ni?
ويأمرون بالمعروف.
Ọ̀rọ̀ gidi ni ó máa jáde lẹ́nu ẹ̀. Yóò hùwà bí mùsùlùmí, kò ń ṣe ẹni tó máa sọ pé "Ah, ẹ gbàgbé o, fìlàtẹ́ ní lórí ibi costume ni o." Kò ń ṣe costume.
ويأمرون بالمعروف.
Ìdẹ́ ń ṣe wọ́n tí wàá máa ṣe Muslim youth nínú NASFAT tàbí ní gbogbo ibi tí wọ́n ti ń ṣe Islam káàkiri tó ojóbìnrin, tí wàá máa lọ máa wọ aṣọ kan tó bá ti wọ́ sásàlátù, òun ló máa wọ múra gidi, ọ lò jáàbù, ọ ṣe rí. Tó bá ti wá délé, ìwọ náà fẹ́ ṣe TikTok bí àwọn tó kù, ọ wá lọ wọṣọ tó fàyálẹ̀.
Bọ́mṣẹ́tì ní gbogbo ìgbà.
Ó wá ní nǹkan tó wà in vogue ló ṣe. Tó o bá bọ́ra álẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní fẹ́ ò ní fẹ́ ọ.
ويأمرون بالمعروف.
Àwọn ọkùnrin gidi, mo wí fún yín lọ́sẹ̀ mi mélòó kan sẹ́yìn, ọkùnrin gidi kì í lásìtì tí wọ́n ti bó.
أكرمكم الله.
Tẹ́rà bá ti kùn, ọkùnrin gidi kì í la. Bọ́ bá ṣe tiẹ̀ dáadáa, tó bá jẹ́ pé fẹ́ ṣe TikTok náà ni, dress Islamica, jẹ́ neat, wọ aṣọ tó ṣe rí, wà báyà tó gbádùn, fi ìjáàbù gidi sí. Àlìhijáàbù, ìjáàbù máa ń jẹ́ kóbìnrin look beauty more than kókò wà lásán lọ. Ìwọ náà snap fọ́tò míì tó lò jáàbù, wá lo fọ́tò míì tó lò jáàbù, ìwé yìí tó fáìn jù méjèèjì.
Má jẹ́ kó jẹ́ bàbá ṣẹ̀ṣẹ̀ wọn tán.
Wọ́n ṣe gbà tó mọ̀ fi fítà gbé, wọ́n fi fítà gbé, yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀.
Àwọn kàmẹ́rà.
Normal camera, kọ wá wèé tọ́lọ́run tí wọ́n gbọ́ mọ̀ rí beauty Ọlọ́run lára rẹ̀. Gbàgbé ẹ̀, beauty ni beauty ń jẹ́, kò nígbà tó bá ṣẹ̀ ṣáyàlẹ̀.
ويأمرون بالمعروف وينهون عن المنكر.
Gbogbo ẹ̀yin tẹ́ bá sì jẹ́ ọ̀dọ́ tẹ́ wà nínú school, nínú yunifásitì, ẹ ṣe ọ̀dọ́ yín dáadáa. Tó bá wà nínú school náà, múra rẹ̀. Má sọ pé o fẹ́ lo ọ̀dọ́ rẹ lásìkò tó ń lo ọ̀dọ́ lọ́wọ́ kí wọ́n wá mọ̀ ẹ́ ní takeaway.
Wọ́n lo kìmọ́rù láì wọ̀ kankan sábẹ́ rẹ̀.
Ó lo kìmọ́rù, ọ̀wọ́ nǹkan kan, gbogbo èèyàn dẹ̀ ń rí, wọ́n wá ń rí ṣépù tó wà. Ọ̀pọ̀ tí ń ṣe òun.
أكرمكم الله.
Òun lójú ti Islam bàbá.
وينهون عن المنكر.
Jẹ́ káwọn èèyàn wú ọlá tiẹ̀ náà wọnú Islam. Jẹ́ kí wọ́n fi ìwà Ìdírẹ́sì ni ẹ jẹ́ kán fi wọnú ẹ̀sìn wa yìí. Jẹ́ kí wọ́n wo bó o ti máa ń ṣe, bó o ti ń wà. Ó ní máa sọ pé ìjáàbù tó wà lórí mi kan sùn ní mo yá wèrè gan o, ò lè má yà wèrè.
Everybody náà ní.
Ṣé wọ́n náà láìkì láti ya wèrè ni?
Ah, ah, nígbà tó ń complain, ìwọ náà ló fẹ́ náà sọ pé ó ya wèrè gan, ó ṣe ya wèrè gan. Ó ti gbé jáàbù sórí, ó ti di symbol of Islam bẹ́yẹn. Tó bá ṣe nǹkan tó dùn ẹ́, ọ lè sọ pé ẹ̀sà ní láìkì kẹtẹ sí i. Kì í ṣe kó sáré sí pé ah, olórí burúkú ni yín ni, ọtí bàsílámù jẹ́ báwọn. Ọ lẹ́sìn ìmọ̀ báwọn. Ó ti jẹ́ kán yé wọn yín pé jàgídíjàgan. Nítorí gbogbo àwọn èèyàn, wọ́n bìlífù pé bí àwọn àfáà míì ṣe ń tú Kùránì nísìn, ẹni bá bẹ́lẹ́bọ ṣe, tó bá sálámà sẹ́lẹ́bọ, yóò wọ̀ná. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
ó fi ààyè àwọn ẹlẹ́bọ, ó fi wọ́n kalẹ̀. Ìjà torí àfá ọkùnrin kan béèrè pé nínú àwọn ọ̀rọ̀ òpònú, ṣùgbọ́n táwọn àfáà mìíràn ó mọ bínú, èsì lásán ló nídìí. Ó ní ṣé ogun tánàbí wa Muhammad jà, ó ní ṣógun ẹ̀sìn ni àbógun adigunjalè? Àwọn nítorí kí ni? Ó nítorí pé ó ní tá bá ti lọ sójú ogun, wọ́n náà kẹrù wálé, wọ́n wá ń pín ẹrù. Ṣé ogun ẹ̀sìn náà jà yẹn àbúrò ogun adigunjalè?
Tó fi já sí pé tó bá dé látojú ogun ni wọ́n máa ń pín nǹkan tó kó bọ̀.
Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, Yorùbá ló pe rẹ̀, ló kílèmù ní Yorùbá. Tó bá jẹ́ pé tòótọ́ ló bá jẹ́ Yorùbá gidi ní tòótọ́, ọ̀ràn tí àwọn tí wọ́n ń pè ní Ibà nílẹ̀ Ìbàdàn àti àwọn wọ́ọ̀lọ́dù bẹ́ẹ̀ káàkiri, tó bá lọ sójú ogun, tó bá ṣẹ́gun, wọ́n máa kó ẹrú, wọ́n máa kó ẹrù, wọ́n máa kó dé sọ́dọ̀ kábíyèsí, wọ́n ó pín. Torí tó bá ní wọ́n ṣẹ́gun, àpẹẹrẹ pé wọ́n ṣẹ́gun ni pé gbogbo nǹkan àlùmọ́nì tó wà ń bẹ̀, táwọn bá ti kó náà yóò padà bàjẹ́ ni. So ànábì ò jagun adigunjalè, ogun tọ́lọ̀ bá rán pé lọ jà ní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ibi àwọn ibìkan wà tá gbọ́dọ̀ tó máa yọ gbogbo ogun tánàbí wa Muhammad lọ jà sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò tí fi ìdà ṣáyàn láyé.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò ṣáyàn ládàrí, kò ṣáyàn ní ìdarí. Gbogbo ìjà tó lọ jà, àwọn sàábé nìkan ni wọ́n jà tẹ́ pé ọwọ́ wọn ṣẹ̀jẹ̀. Ànábì ò fi ọwọ́ kò dá ẹ̀jẹ̀ èèyàn kankan lẹ̀.
Ànábì ọ̀pàyà rí.
Kò pa èèyàn. Torí tó bá ní wọ́n jagun, ogun tánàbì jà kìí ṣe ogun rú báwọn. Àwọn tí wọ́n kó jagun, wọ́n jagun tọ̀tọ̀, ṣùgbọ́n ànábì fún rẹ̀ kó wá ṣáàyàn kẹ́jẹ̀ ìyá nira rẹ̀, ànábì òṣèlú. Tó bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi, tó fẹ́ máa
Wa yanhauna 'anil munkar.
yanhauna 'anil munkar, ọ wà máa kọ̀ fún yàn nípa ìwà àbàjẹ́, ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ẹni tó bá fẹ́ jẹ́ mùsùlùmí gidi, àkọ́kọ́ a sọ pé àtẹ̀kùwà, ó gbọ́dọ̀ nípa yẹn lọ́wọ́. Ẹlẹ́kejì, mahabbatuhu fillah, yóò nífẹ̀ẹ́ sí wa pẹ̀lú Ọlọ́run. Báwo bí àwọn bàbá yìí ṣe ṣe, ẹ wo kábíyèsí tí ìbá ṣe odidi ọba, ẹ wọ́n jókòó nítorí tọ́lọ́run, torí tànẹ́bọ̀ Muhammad.
Odidi ọba. Sallallahu alayhi wasallam.
Tó bá wà nílé, wọ́n ó ti mọ iye nǹkan tí ó tún ti wọlé. Báwọn èèyàn tún mọ̀ pọ̀ kábíyèsí o, àwọn nǹkan kan tún jáde, àwọn owó kan ti mọ wọlé. Wọ́n fi gbogbo ẹlẹ́ fún pé gbogbo ìgbà yìí àwọn fásitì ilẹ̀ fún Ọlọ́run ọba. Mahabbatuhu fillah, ìfẹ́ wọn ni wọ́n fi hàn lára tọ́lọ́run. Táwọn bá nífẹ̀ẹ́ wa ni, kò sẹ́ni tó fẹ́ dàgbà tó wọn lọ́jọ́ orí níkàlẹ̀. Wọ́n dẹ̀ tún gbé àwọn kalẹ̀ pé tọ̀, àní Ọlọ́run lọ́lọ́run sẹ́. Wọ́n gbà fún Ọlọ́run lágbà tán. Tó bá yẹ pé wọ́n fẹ́ lo òde ni wọ́n máa ní báyìí máa múra. Wọ́n gbọ́dọ̀ nílẹ̀kẹ̀ tí wọ́n wà, wọ́n ó dẹ̀ di adé. Ṣùgbọ́n máa mọ́ká náà wọ́n náà lọ́lọ́run lọ́lọ́run.
وينهون عن المنكر.
Àwọn gangan fúnra wọn, àwọn gangan fúnra wọn, wọ́n ti tó ní example tá gbọ́dọ̀ fi ju ìfúnra wọn.
وأولئك هم المفلحون.
Ṣé tọ́lọ́ ń bá kẹwọ́ tó wà nípò ọlá, ṣáàrí ọpè mọ́ ṣá?
Kárí ọ̀pẹ̀ mọ́.
Ṣáà lè pe nọ́mbà ẹ̀ sí wàá gbé e mọ́? Torí ó pọ̀ nínú yín nísìnyí, àdúrà rẹ̀ ò tí ì gbà ní o. Tádùá rẹ̀ bá gbà tán, wọ́n máa pè kò ní gbé fóònù, yóò máa ignore ni.
Kódà bẹ́ẹ̀ lómi ní 70K lákàntì wọ́n pé kò ní gbé.
Lálẹ́ mi báyìí ní 1 million lákàntì báyìí, yóò fi fóònù sí díẹ̀ dì. Ẹ wà máa pè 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 á ní láìkì wàhálà lórí 1 million, owó táwọn kan fi ra káàdì.
Owó tí malaria lè gbà lẹ́ẹ̀kan náà.
Tọ́lọ̀ bá kẹ́ ọ, Islam tó bá fẹ́ di ambassador Islam gidi, ìwà òun ni wà á kọ́kọ́, ó ìwà ní kó o fi tu ayé. Nígbà tọ́lọ̀ fẹ́ yin ànẹ́bọ̀ Muhammad, ìwà lọ́lọ́ fi yìn.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó fẹ́ jẹ́ mùsùlùmí gidi yóò ní ìwà, yóò ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, yóò ní ṣe eré. Gbàgbé pé o ti ń dàgbà, ó jẹ́ káwọn ọmọ obìnrin náà lè kẹ́kọ̀ọ́ lára àwọn náà tó jẹ́yà. Ìwọ náà tó ń tọ́jú fóònù, òfẹ́ jẹ́ káwọn ọmọ rẹ̀ orí kí ló ṣe?
Kò já àwọn ọmọdé ọmọ pásọ̀dù ẹ.
Ojú fóònù sínú abíyá. Tó bá ń ṣe bẹ̀, ẹgbẹ́ rẹ̀ ní fóònù wà, ọmọ òlé mú fóònù ẹ̀mẹ́rẹ́ fẹ́fẹ́lẹ́ kí ló kó bẹ́?
Ó níṣẹ́ mi bẹ́ẹ̀ ni èyí.
Gbogbo tó bá ṣe, ẹ jẹ́ kó wà Islamic, ẹ jẹ́ kó wà plain. Islam is very good. Islam ẹ̀sìn peace ni, ẹ má sọ di pieces. Gbogbo àwọn pieces burúkú, ẹ̀ka Ànábì náà tó bá ti kó ònú ẹ̀sìn ká pa ìrọ̀ kí ló tàbí pa.
Ànábì jí pátá àwọn ọ̀rọ̀ jẹ́.
Gbogbo àwọn ọ̀rọ̀ rádaràdá tẹ́ kókò ní ìtumọ̀ kó dẹ̀ sí tó fà ó. Tó o bá ti jù kò sórí òrùlé olóòrùlé, ìwọ náà ó gbọ́ òkò lórí òrùlé yìí. Ẹ má bù wọn ká má bù yín. Al-Qur'an sọ pé lakum
Dinukum waliya din.
Ẹ̀sìn wọn ẹ fílẹ̀ fún ẹjọ́ máa sìn. Lọ́jọ́ tó ti pẹ́, ọba tí ò parẹ́ mọ́ tí ń ṣe, kò pa Kírísítẹ́nì rẹ̀ fún mùsùlùmí, kò pa ìṣẹ̀ṣe rẹ̀ fún mùsùlùmí, kò sì pa mùsùlùmí náà rẹ̀ fún wa. Ó ní gbogbo àjọ máa gbé ni, àjọ máa gbé ẹjẹ́ àjọ jẹ́ aládùúgbò gidi. Mọ́tò orí ẹ̀sìn kó lùsí òkú lára àwọn èèyàn rẹ̀.
Inna Allah ya'muru bil 'adli wal ihsani.
Àlùkùránì ní pé ká gbọ́dọ̀ máa ṣe déédéé, ká lè máa ṣe dáadáa.
Wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar.
Ó dá bàbá mi kábíyèsí. Tí ẹni tó bá wà nínú ìran wa nísìn tó bá di Kírísítẹ́nì, sátorí ẹ̀ mọ́ kì í mọ́ ni? Tó bá jábọ̀rọ̀ bàbá àyàn nísìn, ṣé àtorí ẹ̀ pé torí kòkò ń ṣe mùsùlùmí máa gbọ́dọ̀ kì í mọ́? Ẹni tí ìyàwó ẹlòmíì Kírísítẹ́nì ló ṣe, ó dẹ̀ ń ṣe mùsùlùmí.
Wal baghi ya'izukum la'allakum tadhakkarun.
Àdánwò ni Ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi, kò sí tọ́lọ̀wọ̀n ò lè gbé wa o. Gbogbo nǹkan lọ́lọ́mọ mi ṣàdánwò fún mùsùlùmí gangan. Ó lè ní kí ìyàwó rẹ̀ di Kírísítẹ́nì, kò sí tí ò lè ṣe. Ó lè ní kọ́mọ di Kírísítẹ́nì, gbogbo wà sílẹ̀ ṣe fún alóhùn láìkẹ́, alóhùn lálàrí Jésù kọ́hùn ló ní kò wá.
Ó lè sàkọ́bí ẹni pásítọ̀.
Ọlọ́run tóbi, kò ní ọ̀rẹ́ tí kìí dánwò, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ làdánwò rẹ̀ rí ẹwà. Àdánwò tó máa ń ṣe fólówó, àkọ́kọ́ nínú àdánwò tó lówó mọ́ sábà ní òun ní high cough, ikọ́ fèrè. Ẹlẹ́ẹ̀kejì ní high blood pressure. Àwọn kan high high ní máa ń ṣẹlẹ̀ sólówó, high cancer. Ṣùgbọ́n nísìnyí, ẹni tó bá jẹ́ olòṣì, Ọlọ́run ò ní jẹ́ kí ó wàhálà tí ó jẹ́ kówó tí ó fi ronú kú, Ọlọ́run ò ní tètè dẹ́gbà.
Àmín.
Ó lè ní kọ́mọ rẹ̀ di ẹni tó fẹ́ràn Ọlọ́run, ó lè ní kọ́mọ rẹ̀ di Kírísítẹ́nì. Àdánwò ni.
La ilaha illallah.
Kò sí tọ́lọ́run fi ṣe. Ó yẹ kẹ́ni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, àwọn tó ń sọ̀rọ̀ tó ń sọ kẹ́kẹ́, ó yẹ kí wọ́n rántí pọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀ fún àwọn kan rí. Wọ́n jẹ́ chief imam tó mẹ́ẹ̀dí pásítọ̀.
Allah.
Ọlọ́run ọba tó tóbi ni, a máa tẹ̀lé, a máa sìn ni. Ṣùgbọ́n ká wá torí ẹ̀ wá máa sọ pé ẹnìkan wọ̀ náà, kò sẹ́ni tó dá lójú kò fẹ́ wà jẹ́ náà tẹ́lẹ̀.
Wa ulaika humul muflihun.
Wọ́n ní Ànábì wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
nígbà tó fẹ́ tẹ́sítì àwọn sàábí ẹ̀ nítorí ìrun, wọ́n lànàbì sọ fún wọn pé ẹ̀yin sàábí mi, mo fẹ́ kẹ́ kírun.
Sallu kama ra'aytumuni usalli.
Ànábì ní ẹ jẹ́ kírun kẹrí bí wọ́n ti kí. Ànábì wa kírun. Ànábì wa ní ta lẹni tó lè kírun rákà méjì péré nínú yín tí ò ní ro nǹkan kan? Ẹni tí ò bá ti ro nǹkan kan, àlìkímbà mi rí, tó o bá ti rírun yẹn kí mo bùn ọ́ lálìkímbà yìí.
Àwọn sàábé rẹ̀.
Nínú àwọn sàábé. So ìwọ tó ń kílèmù pé ń kírun la fẹ́ bọ́ sọ̀rọ̀. A ní kó kírun kó bẹ̀ lọ́n kó kọ́lọ́hun kó gbà á. Wọ́n sọ pé ẹ lágbájá tí ò kírun yóò wọná. Ọba sọlọ́nà tí ó fi wù láti mọ̀ kí i. Sọ̀rọ̀ tí ó dùn mọ́ nínú tí ìrun yóò fi jẹ́ kó rí àǹfààní tó wà nínú òrùn pé oògùn Túndé àgbáyé ìrun ni. Tó o bá ti ń kírun rẹ pé wákàtí ẹ tó bá ti ń pé márùn-ún, ah, kápá ọ̀tá tó lè ka oyó pẹ̀lú ẹ̀, kò lè ka ọ̀. Ànábì wa ní ká kírun. Abubakar ló kọ́kọ́ bọ́ wájú, Allahu Akbar, ó ka Fatiha, ó ka lẹ́ẹ̀kejì, ó rùkú, ó gbórí òkè báyìí dé, ó fẹ́ forí kanlẹ̀, ó ní èmi ni màá gbàlè kí n báyìí. Ó fẹ̀ mí rò báyìí, Ànábì ní tọ̀, bàbá dìde.
Ìrírí ti bọ́.
Ó ti rò nǹkan lérò ìrùn. Ó kan Umaru, Umaru náà ṣe Allahu Akbar. Òun kí alákọ̀ọ́kọ́, ó ṣe náà fílà ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ tó ń ka Fatiha àdébáyìí, ó wu àlìkíbà. Ó wù àlìkíbà ní ó fẹ́ mí rò pé ẹ̀hẹ́n, àníkọ́ ẹ parí rákà kejì, káwa máa gbá àlìkíbà lọ. Ànábì ní tọ̀, bàbá, ẹ ti rò kan, ẹ bọ́lẹ̀. Àwọn agbè fún Usman. Usman kí alákọ̀ọ́kọ́, ó kí ẹlẹ́ẹ̀kejì lébi rùkú. Ó rùkú báyìí, ibẹ̀ ló ti rù, ó ń ṣe sẹ̀mí Allahu liman hamidah tó wókè báyìí, ẹ̀hẹ́n, ìrun ló parí, ká máa má lè kébà lọ ti wà ní. Ànábì tọ̀, níbi tó kí ilé náà, wọ́n náà tó ti rò kan. Sayyidina Ali.
Karramallahu wajhahu.
Ó ń ṣe Allahu Akbar. Sayyidina Ali, níjọ́ tí wọ́n gún Sayyidina Ali ní irin kan ní ẹsẹ̀ lójú ogun, wọ́n rí irin náà yọ níbi tó ní lára dé. Orí ìrun wọn ti yọ torí tó bá ń kírun kírun kankan. Ṣùgbọ́n ní ọjọ́ yìí tánàbì ní pé kó kírun, tí wọ́n fi àlìkí ń bẹ̀ hàn, tó ṣe Allahu Akbar, ó kí alákọ̀ọ́kọ́, ó kí ẹlẹ́ẹ̀kejì, àtáyá ló ń ṣe lọ́wọ́.
Ó ṣe débi àtàhíyàtúlá zakiyàtúlá tayyibatu salawatullah Assalamu alayka, ó wà lè kíma, ó wà lè kíma báyìí ní ẹ̀hẹ́n, ìrun la parí ìkámà ànábìnrin níbi tó kọ́ tó tún kí dé náà, ó ti ro nǹkan.
Àwa la ní.
Ẹni tí ó kírun tọ́lọ́run ó gbà, ó jẹ́ kí sàárà rí ó pọ̀ ní o, ó jẹ́ kí sàárà rí ó pọ̀, ó jẹ́ Kẹ́mí rí ó mọ́. Ọ ní wà lásàrá tó kó mọ́ rorò kúrò. Èèyàn kan ń wà báyà tuntun lójoojúmọ́, ó wá ń kọ̀m̀pléènì ẹ olùṣe ara wọn àkúmọ̀ bí tí ó rówó àbáyá tuntun ní gbogbo Sunday Sunday. Wọn àbá tiẹ̀ náà jẹ́ tọ́lọ̀ bá fún ọ ní kápá mọ́ wò bẹ̀. Àti ìwọ náà tó máa gbóyàn láti jọ àyájọ́ gbowó oṣù kan náà ni, kí ló dé tí ò rà báyà mi? In tó náwó sí nílé ìwọ ò náwó sí. Òun ló ń gbọ́ bùkátà lé wọn, ìwọ wọn ń gbọ́ bùkátà tiẹ̀.
وأولئك هم المفلحون. قال الشيخ الصوفي.
Ìwọ tó bá wá jẹ́ ọ̀dọ́, advice tí ọ gbọ́ yìí mo lò dáadáa.
إبراهيم إنياس كولكي رحمه الله تعالى. الإنسان.
Farabalẹ̀ ká alí ìsànù.
الإنسان.
Wọ́n ní èèyàn.
إذا بلغ مبلغ الرجال.
Tọkùnrin gidi tó bá ti bàlágà dé àsìkò pé ó di ọkùnrin láyé, pé wọ́n ti ń pè pé ọkùnrin ni ọ́.
أول من يتعلق به.
Awwalùmọ́.
أول ما يتعلق به. إذا كان ذو همة عالية.
In tó jẹ́ àkọ́kọ́ fún ẹni náà tó bá jẹ́ ẹni tó ní pláàni láti dèèyàn láyé, tó ní pláàni láti ga, tó ní pláàni láti jẹ́ kí ayé náà fọlá àtòun tọrọ nínú ẹ̀sìn, nínú ayé. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
أن يكسب العلم.
Àkọ́kọ́, an yaksibal ilma. Alákọ̀ọ́kọ́ ni pé lọ kọ́kọ́ lọ wá ìmọ̀, ẹ̀kọ́, kàwé, kéwú, kọ́ṣẹ́. Ìwọ tó ń lọ sí skul lóbìnrin nísìn, ọ̀nà ọ̀rọ̀rún ti dé o. Bọ́ ti ń kàwé òun lọ mọ́ kọ́ iṣẹ́ gidi. Kò síṣẹ́ tí ó tà káàkiri ayé mọ́, pàápàá tó bá tó travel out. Tó ṣe ń kàwé lọ́wọ́ òun, mọ́ fọgbọ́n kọ́ yẹ́dẹ̀sà, kí wọ́n kan máa kọ́ télọ̀. Online ní gbogbo kádàrá wà nísìn tó bá mọ̀ tó. Kàn mọ́ ṣe ni, ṣiṣẹ́ gidi, post ẹ̀. Alukura bàbá ní awwalu ma yatakallamu bí al-ilmu. Kọ́kọ́ àkọ́kọ́ kẹ́ni náà ó kọ́kọ́ lọ wá ìmọ̀.
أن يكسب العلم.
Ẹ tó bá mọ̀ pé òun fẹ́ rí ọ̀la lò, ìmọ̀, kọ́kọ́ kàwé. Má sọ pé èmi náà ò kàwé tí mo fi lówó. Ayé ìgbà yẹn ni o. Ọmọ tí ò bá kàwé nísìn, bí ẹni pé yẹn fọgbọ́n sọ ọ́ dẹrú fún ẹgbẹ́ ẹ̀ ni o.
أن يكسب العلم.
Kódà ó lè lówó kó tó ṣẹrú. Ọlọ́run lè fún ní kádàrà owó, yóò dẹ̀ tó ṣẹrú. Ó bèrè pé lọ́nà wo? Nígbà tí wọ́n bá kọ lẹ́tà sí tí ò bá lè kà.
لا إله إلا الله.
Wọ́n post nǹkan fún un lórí WhatsApp. Yóò ṣe ìyàwó tí ò fẹ́ kó rí àkáǹtì òun náà yóò padà tó pàpà àkàjáde. Ayẹ̀ sí balẹ̀ ìlìmọ̀.
أن يكسب العلم.
Àkọ́kọ́ ẹ̀kọ́ òun ní ìmọ̀, kéwú, kàwé, kọ́ iṣẹ́. Kò síṣẹ́ tí ò lálùbáríkà. Ayé ìgbà kan ni, ayé ti fẹjú, ayé rẹ̀ ti súnmọ́ra wọn tayọ, kò sọ́jà tí kìí tà mọ́.
ثم يكسب المال.
Lẹ́yìn tó bá ti wá ẹ̀kọ́, tó mọ yẹ ti balẹ̀ máa là, iṣẹ́ tí wàá fi máa rí àrànṣe, wà owó lọ́nà ẹ̀tọ́, iṣẹ́ tí wàá fi máa rí àrànṣe, tí wàá fi máa bọ́ ilé, bọ́mọ, bọ́ mọ̀lẹ́bí rẹ̀, ìyá àti bàbá, àti gbogbo ẹni tó bá lè máa tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀. Ẹlẹ́kẹta.
ثم يكسب المرأة.
Tó bá jẹ́ pọ́kùnrin ni o, lẹ́yìn tó bá kẹ́kọ̀ọ́ tán, tó o níṣẹ́ tó o lè fi máa jẹun, tó mọ̀ yẹ ti balẹ̀ mọ́ra, lẹ́yìn ìgbà náà ni kó o ṣẹ̀ṣẹ̀ wá wá obìnrin. Tó bá jẹ́ kóbìnrin nìwọ náà, tó bá ti kẹ́kọ̀ọ́ tán, tó o ti níṣẹ́ ọwọ́ kan, má lọ jẹ́ liability fún ọkùnrin. Gbogbo ọkùnrin ò fẹ́ fẹ́ yàwó liability mọ́. Ayé ìgbà kan ló di pé tó bá lé ìlú òyìnbó nísìn, ọmọ ìpẹ́ àtìyàwó àtọkọ náà jọ ń kún wọlé san. Bá a ti gbọ́ o, bá a ti gbọ́ o, àgbébẹ̀ o, èmi ò gbébẹ̀ rí o. Wọ́n ní. Ṣùgbọ́n nílẹ̀ yìí kò gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọn náà gbọ́dọ̀ ní area tí wọn náà máa fi máa help. Ó kàn gbọ́dọ̀ wà bọ́rọ̀ gidi. Ó gbọ́dọ̀ ní area tó máa fi máa help. Tó dẹ̀ mo ṣe máa ń kí tí máa wá Jẹ̀bú, wọ́n máa ń kí àwọn Jẹ̀bú púpọ̀. Àwọn ìyàwó wọn gbìyànjú pẹ̀lú pọ̀nmọ́. Wọ́n ṣe débi pé wọ́n tún post ẹ̀ dé ìlú òyìnbó. Wọ́n mójútó dáadáa. Ìjẹ́ mọ́jẹ̀bú gbó mọ́ra wọn. Wọ́n mójútó àwọn tilẹ̀ yìí náà, àwọn business oríṣiríṣi mẹ́lẹ́ ní Ìjẹ̀bú Òde. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú Òde ò tiẹ̀ ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Àfẹni tó bá ń bínú orí lókù. Tó bá ń bínú orí sọ, Ìjẹ̀bú Òde gbàgbé lórí ẹ̀. Ọlọ́run mọ̀mọ́ dáná ṣe síbẹ̀.
ثم يكسب المرأة.
Lẹ́yìn ìyẹn, tó bá jẹ́ ọkùnrin tó bá ti níṣẹ́ ọwọ́, tó kàwé, onídìí àti mari.
Tó bá jẹ́ kóbìnrin ní ọtọ́ ti kàwé tán, wá iṣẹ́ kan kọ́. Máa ń fọkàn sí pé ẹ̀wọ̀n náà dandan ni kò ṣiṣẹ́ ní báńkì, èrò pọ̀ ń bẹ̀. Gbogbo ẹlòmíì ló kàn wáṣọ báńkì, cleaner pọ̀ láàrin wọn.
Wàláì.
Báńkì ló ti ṣiṣẹ́.
Security bẹ̀ báńkà ni.
Security báńkà ni o. Ní tó kàn báńkì ló tọ̀tọ̀ ni o. Torí aṣọ báńkì ẹ̀ ló máa wọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àlùkò kí ni wọ́n á sọ?
فإذا بدأ بالعلم نال الغنى.
Wọ́n ní ẹni tó bá bẹ̀rẹ̀ ayé ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ tó wá ìmọ̀, ẹni tó
نال الغنى.
Ẹni náà ó rí ọrọ̀, yóò rí ayé rẹ̀ lò tó kọ́kọ́ kẹ́kọ̀ọ́. Ẹ̀hẹ́n.
ونال المرية.
Ẹ obìnrin tí ó fẹ́ fẹ́ yẹn, kódà tí ò bá fẹ́ fẹ́ wọn, tó bá ti rí páyé rẹ̀ ti tẹ́tù, ó wà bá ọ fúnra wọn.
وإذا بدأ بالمال نال المرية.
Tó bá jẹ́ pé owó lọ́lọ́run kọ́kọ́ ṣe fún tí ò nẹ́kọ̀ọ́, yóò rí obìnrin tó ń fọkàn sí lójú ara ẹ̀, yóò fẹ́ wọn. Ẹ̀hẹ́n.
وبقي جاهلا.
Wà kí ni?
وبقي جاهلا.
Ṣùgbọ́n ni yóò máa jẹ́ aláìmọ̀kan níbi tí wọ́n bá ti ní kọ́ sóyìnbó tán ní pé chief, ẹ wá fún wa ní speech. Speech tó wá gbà yà lóhùn ọmọ tó ń jẹ́, á sọ pé òun ò rírí. A ní speech, open speech.
Báwa sọ̀rọ̀ níjẹ́ bẹ́ẹ̀.
Ẹ wá bá a sọ̀rọ̀ ní jẹ́ bí a ní, ah, ok, ẹ wo àsìkò ìbò, àsìkò táwa yóò sọ ìbò, ẹjá bára sọ̀rọ̀ gidi ọ̀gbọ́n ni o.
والجاهل ميت.
Bàbá ní wọ̀lẹ̀já ayé ló mọ̀ yìí tún. Ẹni tó bá jẹ́ aláìmọ̀kan òkú ni. Wọ́n lè gbàyàwó lọ́wọ́ rẹ pẹ̀lú I love you, ìwọ náà ló tó lọ fúyàwó ẹ̀ lẹ́tà.
وإن كان حيا.
Kódà kẹ́ni náà máa wà láyé, ẹni tí ò bá ti lè kàwé, tí ò lè kọ, òkú ni. Wọ́n sọ òyìnbó sí ọmọ bọ́ ṣe fèsì like dead person.
وإذا بدأ بالمرية.
Tọkùnrin bá wá bẹ̀rẹ̀ ayé ẹ̀ pẹ̀lú obìnrin tí ò ráyè kẹ́kọ̀ọ́, tí ò ráyè ṣiṣẹ́, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀ pẹ̀lú obìnrin, tàbí obìnrin tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé ẹ̀ pẹ̀lú ọkùnrin tó ń sọ fún pé kó ní sùúrù, kàwé, kẹ́kọ́ṣẹ́ ní tí wàá ṣe tí ó sú ọ, tí ò gbọ́, tó ń sáré pẹ̀lú ọkùnrin káàkiri.
فقد العلم.
Yóò pàdánù àtìrẹ́ kọ̀ọ̀kọ́.
وفقد الغنى.
Yóò pàdánù kádàrá àrànṣe tọ́lọ̀ ń kọ mọ́.
وربما يفقدها أيضا.
Rúbà mọ́.
وربما يفقدها أيضا.
Kódà ó ṣe é ṣe kẹ́ni náà pàdánù ara rẹ̀.
Pàdánù pọ̀.
Yóò pàdánù púpọ̀ because tí ó bá ti lè ní focus, àfà, ìjọ tó bá ti lose aim ẹ, ìjọ náà ni ghost kò láyé ẹ. Tó bá ti lose aim, ó nídìí àti ní vision, ó nídìí àti ní dream, ó nídìí àti ní goals. Tó o bá ti lè set mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀, wọ́n máa kí ẹ káàárọ̀ láàárọ̀, tó bá da lẹ́wọ̀n tó kí ẹ pààrọ̀, torí wọ́n mọ̀ pé òkú láàárọ̀. Tó o bá ti lè lose, tó jẹ́ kóbìnrin ló ń lé lásìkò tó yẹ kó o kẹ́kọ̀ọ́, àsìkò tó yẹ kó o kọ́ṣẹ́, tó o lọ lé yẹn, tó o dẹ̀ ń jọ̀dọ̀ lásìkò yìí, tàbí tó o lé ọkùnrin lásìkò tó yẹ kó o máa lé ìwé, tó yẹ kó o máa lé iṣẹ́. Gbogbo ń tà ń sọ ìwé àti iṣẹ́, ọdún 7, ọdún 12 péré ni o tó fi kàwé kọ́ṣẹ́, gbogbo ẹ̀ ò ju bí 14 years kan lọ. Tó o bá ti lè try láti kó mẹ́yẹn, wọ́n mọ̀ pé ọlọ́gàá láìpẹ́ yìí. Ṣùgbọ́n tó o bá ti sunkún lánàá, ò ní rẹ́rìn lónìí o. Ẹkún náà, ìbànújẹ́ ni wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Ẹnìkan kò kí fìdùnnú kẹ́kọ̀ọ́ kó mọ̀. Kódà bí ìṣọjọ́ kan wà á broke ní school, tí wà á tọrọ gódìmọ̀ lọ́wọ́ rẹ̀.
Kódà wàá tún tọrọ gàrí.
Wà á tọrọ gàrí, ó lè tọrọ owó pé o fẹ́ sáré fẹ́ra káàdì kò fi pélé. O gbọ́dọ̀ lásìkò kan tí wọ́n náà máa fìlì ẹ̀kọ́, ọ́ fìlì ẹ̀kọ́.
Ebi.
Tó bá ti wá rí báwọn, ẹni tí ò bá wá, tó bá ti wá lọ lose vision, mission, tó ti lose goals, ó ti lọ nìyẹn o. Ẹni tó bá jẹ́ ọ̀dọ́ láàrin wa, ẹni tí ń ta sọ yìí, tó bá wá ṣẹlẹ̀ sí rí tó ti dàgbà díẹ̀, yóò yé. Nígbà tó yẹ kó kàwé tí ò kọ́, tó yẹ kó kọ́ṣẹ́ tí ò kọ́, tí ìbáṣà àánú Ọlọ́run tó bá gbé pàdé ọkùnrin alálùbáríkà, ìyà ó jẹ díẹ̀, torí pé gbogbo ẹni tó bá ti fi iṣẹ́ sílẹ̀ tí ò ṣe, ìṣẹ́ ni ó lọ bá. Gbogbo ẹni tó bá ti fi ìwọ̀ sílẹ̀ tí ò gbà, ìwọ̀ ni ó lọ jẹ. Ẹ wá wo gbogbo wa o, ọ̀dọ́ ni aláàpẹ̀rẹ̀ wa, bọ́wọ́ ṣe lè di ambassador Islam òun láti tò fún ẹ ní ẹ̀kọ́, kàwé, kéwú. Tó dẹ́ni tó fẹ́ pèèyàn sínú ẹ̀sìn Islam náà, o gbọ́dọ̀ mọ kéwú, o gbọ́dọ̀ kéwú. O fẹ́ fi beauty Islam hàn wọ́n, wàá dẹ̀ ní dressing tó make sense, tó sense making. Even tó bá jóbìnrin, o ní wọ nǹkan tó máa fún ara ẹ débi gbogbo wọn máa rí gbogbo tọ́lọ̀ ṣe fún ọ.
Kọ́dọ̀ wọ́n pẹ̀rẹ̀ sínú Ìsìlámù ni wọ́n fojú pẹ̀lú mi.
Ìwà ni kọ́kọ́ pera rẹ̀ sínú Islam náà bí tamam bí kulliya, pera rẹ̀ sínú Islam yẹn tán ní pípé pẹ̀lú ìwà àti ṣe tí ó pé wàá tó wá máa represent ọmọ gidi pé àwọn tó bí ẹ wọ́n ní ah, wọ́n tọ́ ilé ìdáadáa. Jẹ́ kí ẹ̀kọ́ torí kéwú tó tó dáyé nísìnyí, Tó di pé ẹ má kúnlẹ̀ fún òbí yín mọ́, Ànábì kọ́ ló sọ o. Ànábì kọ́ ló sọ o. Ànábì kọ́ ló sọ o. Àwọn àfáà kan ni wọ́n ronú sí pé ẹ nítorí pé wọ́n rí pé wọn kì í kúnlẹ̀ ní Saudi. Àṣà tí wọ́n yàtọ̀ sí tiwa o, ẹ̀sìn lájọ́ ń sìn o.
Ọlẹ́sìn ọláṣà.
Ẹ̀sìn.
Ta'allam.
Tààlàm.
Mastata lẹ́lẹ́kọ̀ọ́ sí níwájú.
Kẹ́kọ̀ọ́, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní iṣẹ́. Ó ní bí Yorùbá ṣe máa ń kíra wa. Tó bá fi sọ pé ọmọ yìí lálùbáríkà, obìnrin gidi yóò kúnlẹ̀ dáadáa. Ọkùnrin gidi wà dọ̀bálẹ̀, tó bá jẹ́ pé mùsùlùmí alálàáfà ọkùnlẹ̀ bẹ̀rẹ̀. Òun ni ẹ̀kọ́ wa tá a nílẹ̀ Yorùbá. Nígbà táwọn kan dẹ̀dẹ̀ ìsìn sọ fún wa pé àlùkò àṣẹ pé wàá nínú àlùmọ̀sájì dàdà fàlà tẹ̀lé ọmọ aláyà àdá ara tẹ́ fi ń jọ́sìn fún mi, ẹ má fi tẹríba fẹ́ni kankan, kì í ṣe bẹ́ẹ̀ o.
Irọ́ lẹ́nu.
Ẹni tó ń sọ yẹn tó bá dé kóòtù tí ó jẹ́ pé kì í ṣe mùsùlùmí ló wà ń bẹ̀, yóò sọ pé my Lord, yóò tẹríba wọn bí dá.
Láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní dájọ́ rẹ̀ tó
Láì ní jẹ́ bẹ́ẹ̀ wọn ní dájọ́ rẹ̀. Tó bá tún wá jẹ́ lọ́ọ̀yà náà, ó gbọ́dọ̀ tẹríba fọ́gà rẹ̀.
Ta'allam.
Mọ́sítà táàtà.
Mastata lẹ́lẹ́kọ̀ọ́ sí níwájú.
Kẹ́kọ̀ọ́ o, torí èyí tí ó tó ọ ìtàpá rẹ̀ ó kà the cost watch in láti lè ní àníyàn pé èmi náà fẹ́ dẹ níwájú.
فإن العلم في سفن النجاة. فإن العلم في سفن النجاة.
Torí pé ìmọ̀ gangan òun ní ọkọ̀ ojú omi àṣeyọrí. Ẹni ò bá ti nímọ̀ ẹ̀kọ́ kan, bàbá kábíyèsí wọ́n ti wà nísìn, wọ́n àjọba lórí àìmọ̀ kan. Ẹnjìníà ńlá ni wọ́n, ọ̀kàwé ọ̀mọ̀wé gidi ni wọ́n, wọ́n tún lẹ́sìn. Wọ́n ẹni tó fún àwọn tó fún wọn jẹ kábíyèsí náà nílà àkàyè, wọ́n àfẹ́ni tó yẹ kú.
Wọ́n sì fọlọ́dọ̀ jẹ́.
Òpònú ò lè darí ìlú. Ẹni tó rí ẹkú ò lè darí obìnrin. Yes.
Bàbá ńlá yẹn
Jẹ́ ní sùúrù, kí ló rò máa ń pè nílùú?
Àkẹ́rẹ́ mọ́kọ́mọ́.
Obìnrin nílùú. Obìnrin méjì, ọkùnrin tó bá ń kọ̀ǹtú obìnrin méjì, ẹ kí ẹ̀yìn odidi èèyàn ni ó lè pàṣẹ ayé. Obìnrin ẹyọ kan, ọmọ nọ́tọ̀ ẹ̀ tó bá fún ẹ ní tuntun lẹ́nìí, tó bá tó dọ̀la wà tún gba tuntun lọ́wọ́ obìnrin kan. Á bèlè méjì, ká máa sọ pé mẹ́ta. Ah, kábíyèsí, ọlọ́jẹ́ mi yóò gùn.
Àmín.
Ah ah. Ẹmọ̀ kẹ́ kábíyèsí gbọ́dọ̀ níyàwó méjì mẹ́ta. Ẹni tó fẹ́ jọ ẹ bá mi ó ní rísìn tó fi máa ń jẹ́ kí kábíyèsí máa níyàwó méjì mẹ́ta. Wọ́n fẹ́ jẹ́ kí brain ẹ̀ hot, nítorí pé oríṣiríṣi tí ìyàwó kọ̀ọ̀kan máa gbé wá fún òun ní ó máa fi mọ bí ó ṣe máa dájọ́ ìlú. Torí àwọn kan ń parọ́. Olórí míì wà tó máa láìkì ńlá láìkì jù, tó bá gbé súnmọ́ yín, tó bá rẹ́lẹ̀ míì tó wọnú yàrá, ó lè pariwo ẹ gbà mí ó, torí ká ilé bọ́ta. Dábàá kí ló dé? Ẹ látàárọ̀ ni mo ti kí yín, ẹ dáhùn, kẹ́ ẹ má bàa súnmọ́. Ẹ̀yin ni tó bá jẹ́ ọkùnrin tó pé lórí á ní má bínú ẹlẹ́ olórí, má bínú, máa rí ẹ láàárọ̀ ọ̀la, ọ lọ sunmi tó ní plan. Irú ẹni bẹ́ẹ̀ ló lè darí ìlú. Ìwọ náà o lè darí ìlú o. Jẹ́ kábíyè lọ́wọ́ rẹ̀. Ṣé tó bá kó ìjọ NASFAT lẹ̀ lọ́wọ́ láàrin ọ̀sẹ̀ 2 tí o lè mẹ́tẹ́ẹ̀nì wa? Ọ̀tọ̀ ní ẹ alágbájá ló jẹ kíní kan o. Tí ìbá ṣe pé division of labour tó wà ń bẹ̀, youth wing kíní kan tó wá pẹ́ nìkan ní ṣe gbẹ yóò ti. Òun ló fà tó yẹ pé àwọn mínísítà fi wà, àwọn rep fi wà, àwọn kíní kan association fi wà. Gbogbo ẹ̀ náà là ń fọgbọ́n ṣe láàrin ara wa yìí. Ìjọba àárín ara wa àárí ṣe àkójọba òkè. Abakówó sẹ́yìn ẹnìkan náà bí àwọn esco, àwọn kíní kan. Ẹ̀yin tẹ́ bá jẹ́ esco, ẹ̀rọ máa kówó jẹ o, ẹ má bàdí nìjẹ́ o, torí gbogbo ń tẹ́yìn ṣe láṣe gbogbo alálásàtàtù. O lè yáwó Ọlọ́run láti fi ṣe nǹkan dáadáa, ṣùgbọ́n jẹ́ káwọn bí méjì mẹ́ta gbọ́. Salamu alaikum, owó tó wà lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, mo ní bùkátà kan, 3 million péré náà, máa dá padà lọ́sùn kan, ẹ bò láṣìírí ẹ̀yà. Ṣùgbọ́n kò wá kẹwàá jọ àjọ sọ àìrọ̀ ọ̀rọ̀ àyà sọ pé bá ṣe máa ṣe rè wọ́n mú 1 million, kí mi náà mú 1 million, kí mi náà mú 1 million. Tẹ́ ẹ bá ti ń pín báwọn, ìyẹ̀sìn Islam ní lọ sókè. Gbogbo ẹ̀ láti rírí, gbogbo ẹ̀ láṣẹ rí. Ọlọ́mọṣẹ́ àwọn bíbí ànábọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́njàgbà wọ́n gbà.
Àmín.
Ọlọ́mọ dojú àdúrà tiwa.
Àmín.
Barka wọn ṣẹlẹ̀ ànábọ̀ Muhammad.
Sallallahu alaihi.